Jẹ́ mo yú ọ̀rọ̀ US ìmọ̀ọ́mù, wàá jẹ́ mo yú ọ̀rọ̀. Ìwọ ń ta mọ́lúbàdàn pé kán tètè sọ f'Olúbàdàn lẹ́nu ẹ̀ kóró gbá ó lẹ́nu ẹ̀. Àwọn ẹni tó ń ṣe é fún gan pàpà, orí wọn ti burú bíi wèrè tí ń léegun. Ǹfẹ́ mẹni tó ń bá ṣiṣẹ́ lọ́ọ̀yà yẹn, ǹfẹ́ mọ̀. Ìta gbangba ni Saheed ti kó gbogbo kórópọ̀n gbogbo ìlú Ìlọrin, ó kó sọ́wọ́ tí àwọn ìmáàmù tí ìmáàmù ó kó sọ́wọ́. Ṣé bí ìwọ ló ń pọ́n lẹ́yìn? Olè, ọ̀lẹ, ọ̀lẹ, ó ranjú mọ́ pé fún un lówó. Ìfẹ́ dá US ìmáàmù lóhùn ọ̀rọ̀ púpọ̀ lórí ọ̀rọ̀ Ta lọ́lọ́run. A ti sọ fún Ta lọ́lọ́run wípé tó bá ṣe rádaràda tó sì ṣe àfarawé lẹ́yìn èyí tó ti ṣe, wọ́n á gbé e. Ẹni bá dẹ̀ lówó lọ́wọ́ tó pọ̀ tí ó bá ná fáwọn àwọn charge and bail lawyer, òun ni kó bá wọn tẹ́rí sí i. Ẹni bá dáràn ni kó tán. But ọ̀rọ̀ tí US imam, lọ́ọ̀yà arọ́, lọ́ọ̀yà òpònú tó sọ nínú ọ̀rọ̀ yẹn ni mo fẹ́ dá lóhùn. Ẹ dákun, ẹ jẹ́ ó yíká, ẹ jẹ́ ó dọ́dọ̀ rẹ̀ kó mọ̀ pé mo ti gbọ́. Ah, n tó wá ń yà mí lẹ́nu ni pé bírọ́dà mi tó wà lẹ́gbẹ̀ẹ́ US imam yìí, torí ó dàbí ọmọ fún US imam ni, ọmọ mi náà lèmi náà pè, ṣùgbọ́n mi ò gbọ́dọ̀ sọ pé ọmọ mi torí mi ò mọ èjì ẹ̀, but bírọ́dà mi ni kí n wí. Ẹ kú iṣẹ́ takuntakun. Mo mọ̀ pé bírọ́dà mi náà wà nínú àwọn ẹni tó go against tí US imam tó sọ nígbà ọ̀rọ̀ Saheed Shittu tí ń bú kábíyè, tí ń bú ṣéwù àti ìmáàmù tán ṣaláìsí, kọ́lọ́mbà wa foríjìn wọn, kọjọ́ ó jìnnà síra wọn. Ṣé Saheed Shittu yẹn wá ní US imam ń pè ní àáfàá àwọn dáadáa ló pè ń sí ọ̀rọ̀ Sunday Igboho wípé à wọ́n ní ẹ Sunday Igboho yẹn kì í ṣèyàn bẹ́ẹ̀ o, àwọn sì jọ sọ̀rọ̀. Ó wá lóun ò ní dá àwọn ẹni tí ń sọ̀rọ̀ lóhùn torí pé kí ni wọn ò gbọ́n. Ó ṣàṣọ bálabàla, bẹ́nu rẹ̀ ṣe ya, bẹ́nu rẹ̀ ṣe fẹ̀ tó ló ṣe sọ̀rọ̀ sáwọn ẹni tó dá lóhùn lórí nẹ́ẹ̀tì. US imam, òpònú ni ọ́, afọ́fúngbẹ́mu lọ́ọ̀yà ni ọ́. Tán bá níta ló sọ pé mẹ́nẹ̀ ó fẹ́ káta sí ààfin ṣéwù ni, kò sì sẹ́ni tí ó ta sáàfin ṣéwù. Àwa mọ̀ wípé ẹ̀ pọ́n bàbá lé, ṣàṣà lẹni tó pọ́n bàbá lé nílùú Ìlọrin yẹn. Ẹ má fi nù wá mọ́ jẹ́ o, ṣàṣà ni, torí n tó bá imú ọ sọ pé Saheed Shittu àáfàá rẹ̀ dáadáa. Hey, US imam akótilétà, ọmọ tán fi ń sọ̀kò kéwú kiri, ó dẹ̀ sọ lẹ́nu tí gbogbo ayé ó sì bọ̀ rí. Mo gbà pé o ti sọ làákàyè, o ti ṣòfò, o ti ṣòfò làákàyè. O kàn kàwé ni, o kà ọ, o ka làákàyè, o sì ka yímọ́ ni, o dẹ̀ tún ka ládàbí. Gẹ́gẹ́ bí èsì tó sọ, instead tí ń fi sọ̀kò sí ààfin, Ọlọ́run ò ní jẹ́ wọ́n kọ́ àwa dáadáa, ìwọ gan ló gbèsè. Ọ̀rọ̀ tó wá sọ tó ní tó bá jẹ́ pé bàbá wa Olúbàdàn ló bá rán ta lọ lọ́hùn lóòótọ́, ọmọ yẹn ń kígbe pé bàbá Olúbàdàn o, Sunday Igboho, gbogbo ẹ̀ ó ṣàkà lóríṣiríṣi. Èmi sì ti jáde fún mo ní kò sẹ́nìkan tí ó gbà toró Olúbàdàn ò rán iṣẹ́, Sunday Igboho náà ò sì rán iṣẹ́. Kò sí tó ti fi Sunday Igboho ọ̀hún wé, kò rán iṣẹ́. Tó bá ló fẹ́ farawé Saheed Shittu, owó ni Saheed Shittu fi gbara rẹ̀ ní fi ń gbara rẹ̀ lẹ̀. Tó bá máa yí bìrì lọ́ọ̀yà abẹnú yíya ẹlẹ́nu ya bí igbá yìí, yóò tún yí bìrì sí ni tó ra àmọ̀ wa rẹ̀. Ó ní lọ́ọ̀yà àwọn mùnáfìkì rọ́bìtà kiri lẹ́lẹ̀. Ntí ò wá fi dùn mí, ọ̀rọ̀ tó o sọ lórí Saheed Shittu, ẹni wà lẹ́gbẹ̀ẹ́ rẹ̀ yìí, àwọn náà sọ̀rọ̀ ńjọ́ náà tán go against rẹ̀. Ǹjẹ́ ó jẹ́ ká rọ́rọ̀ yẹn sọ?
Ó wá rí i pé ta lọ́lọ́run kó sí ọ lọ́wọ́, ó lẹ́pọ̀n rẹ̀ wà lọ́wọ́ rẹ̀, àbí bẹ́ẹ̀ kọ́? Ẹ jẹ́ ẹ̀ kí ló wá kàn wá? Kí ló kàn wá? Nínú ẹ̀sìn Ìsìláàmù kò sí àìlójútì, èèyàn ń ṣàfarawé rẹ̀. Nínú Kìrìsìtẹ́nì náà àìlójútì, èèyàn ń ṣàfarawé. Mo sì ti sọ, mo ní tẹ́ ẹ bá rẹ̀gẹ̀rẹ̀ tẹ́ ẹ̀ ń sọ̀rọ̀ kọ́rọ̀ lórí ẹ̀sìn Ìsìláàmù, tẹ́ ẹ dé Ìlọrin, wọn ò gbà yín mú o, tí ó sì sẹ́nìkan tí ó gbà yín lẹ̀ wàláì kò jọ̀sẹ̀ kan rẹ̀ lọ níta lọ́lọ́run náírà mú. Yú ẹ̀yin èmi ni MC bàbá tẹ̀ ń perí lórí kinní. Mo ní ẹ má dáwọn eléyìí ń lóhùn tán bá bí wọn dáa kán tàgẹ̀rẹ̀ lọ sí Ìlọrin tàbí ilé Haúsá, wọ́n mọ̀ pé ànábì ò ṣeé fi wé nǹkan kan. Ìsìláàmù ò bàjẹ́. Ẹ̀yin tẹ́ ń wówó lórí nẹ́ẹ̀tì àtẹ̀yìn lọ́ọ̀yà òṣì bíi US ìmáàmù lọ́ọ̀yà, ẹ̀yin lọ́ọ̀yà tẹ́ ẹ̀ gbọ́n táǹkàlí yín tẹ́ ẹ ti ṣòfò òfò àǹkàlí ńlẹ̀ ń fi ẹ̀sìn ìsìláàmù wọ́lẹ̀, lẹ́ ń fi àwọn lọ́balọ́ba yín wọ́lẹ̀. Tí n bá tún gbọ́ tó bá tún sọ̀rọ̀ lórí ọ̀rọ̀ Olúbàdàn, torí àmẹ́ni tó máa kàn tó máa tún sọ, wàláì tàláì máa sọ òkò sílé ẹ̀, torí mo mọ bí wọ́n ti tọ́ ọ dàgbà, torọ́ máa lè ní ẹ́. Ìwọ ló jẹ́ kí bàbá ìmáàmù kó gbẹ̀tọ́ rẹ̀ títí tó ikú lọ́wọ́ Saheed Shittu, ọmọ akótilétà lọ́ọ̀yà, ọmọ akótilétà lọ́ọ̀yà. Kí ẹjọ́ kí ló ń dá tó yẹ pé bó bá ti wà nù símbà báyìí, ò ń dákú bí ẹ̀mẹ́ta kó tó parí ẹjọ́. Ìwọ tó lọ́pọlọ, ìwọ ń bú èébú, ò ń bú àwọn ẹni ń sọ̀rọ̀ lórí nẹ́ẹ̀tì. Ìwọ ayáǹga ẹ̀, ayáǹga ẹ̀, ẹnìkankan kò gbọdọ̀ ta mọ́lé ṣéwù tìbẹ̀rù kọ́ o. Ẹ̀kọ́ táwa kọ́ ni, tá a bá fẹ́ dá padà, a lè dá padà, ṣùgbọ́n àwa ti kọ́ nílé orí òjòrí lọ. Ǹjọ́ ti gbọ́? Ìwọ ló ya ọmọ aláìlójútì, ó sì ti di lọ́ọ̀yà wúlígánsì. US ìmáàmù tí gbogbo wọn bá ń bẹ̀rù rẹ̀, mi ò lè bẹ̀rù rẹ̀ wàláì, torí mo mọ ẹ̀tọ́, mo sì mọ bọ́rọ̀ ṣe ń lọ. N tó bá imú ẹ fẹ́ ran kankan lórí ta lọ́lọ́hùn, òun ló wá ó ṣàfarawé Saheed ni kò lówó tí Saheed fi bọ̀ ẹ́ lẹ́nu tó fi jẹ́ kí Ìlọrin ó rí ẹ̀tọ́ wọn gbà. Owó lòun fi wá fi dí yín lẹ́nu, ẹ̀yin mọ̀náfìkì, ẹ̀yin ọ̀tá ṣéwù, ẹ̀yin ọ̀tá ṣéwù. Ẹ̀yin ọ̀tá ṣéwù, kí ló dé tí gbogbo nǹkan wá ń lọ báyìí? O tún wá jáde òun sọ̀sọ̀kúsọ. Ṣé bó bá jẹ́ tẹ́lẹ̀ ni ò bá ti máa sa àwọn èèyàn lórí nẹ́ẹ̀tì? Àbómọ̀ ṣe bó máa sa àwọn èèyàn lórí nẹ́ẹ̀tì ni tó bá jẹ́ pé tẹ́lẹ̀ ni? Ojú tì ọ́, ojú tì ọ́, ó rí i pé o ò lójú tì. Worú bírọ́dà mi lọ́ọ̀yà tó wà lẹ́gbẹ̀ẹ́ rẹ̀ ìyẹn omi ni tí ń bá lẹ́jọ́ kó dáa gẹ́gẹ́ bó bá ṣe yẹ ni, kó má wo tí pé bá kankan náà. Ẹni bá dúró ń dúró respect, kódà kó jọ ọmọ tí mo bí nù mi ló bá dúró ń dúró respect, wà láì máa fún un nídìí iṣẹ́ rẹ̀. Ṣùgbọ́n wọ̀ yìí alátẹnujẹ, ìkà, ìkà lọ́ọ̀yà ni ọ́. Bó o bá lo mọ kéwì, irọ́ ló kà. Alákatakítí lọ́ọ̀yà ni ẹ́. Wàá dẹ̀ jẹ́ mo yó ọ̀rọ̀, wàá jẹ́ mo yó ọ̀rọ̀. US ìmọ̀ọ̀mù, wàá jẹ́ mo yó ọ̀rọ̀. Ìwọ ń ta mọ́lúbàdàn pé kán tètè sọ fólúbàdàn lẹ́nu ẹ̀ kóró gbá ó lẹ́nu ẹ̀. Àwọn ẹni tó ń ṣe é fún gan pàpà, orí wọn ti burú bíi wèrè tí ń léegun. Ǹfẹ́ mẹni tó ń bá ṣiṣẹ́ lọ́ọ̀yà yẹn, ǹfẹ́ mọ̀. Ìta gbangba ni Saheed ti kó gbogbo kórópọ̀n gbogbo ìlú Ìlọrin, ó kó sọ́wọ́ tí àwọn ìmáàmù tí ìmáàmù ó kó sọ́wọ́. Ṣé bí ìwọ ló ń pọ́n lẹ́yìn? Olè, ọ̀lẹ, ọ̀lẹ, ó ranjú mọ́ pé fún un lówó, àbí bẹ́ẹ̀ kọ́? Àṣekà ni ọ́, ìkà, aláìda, akótilétà. Saheed ti fowó bọ̀ ọ́ lẹ́nu, wá ń wíwìkúwì.
Òun wíwìkúwì, ṣó ó lè yọ̀ yìí tó wà lórí nẹ́ẹ̀tì ni àádẹ́mọ́ bẹ́ẹ̀ gbé jáde kó o lè bá a mọ̀ pé ìlú Ìlọrin ò já máa ń pa lọ́wọ́ Saheed ọ̀rẹ́ rẹ tó pè láàfáà dáadáa. Ẹ̀yin akótilétà yìí, orí yín ó tó máa sọ kó tó máa sọ yín ní kò nísọkúsọ. Ó rí bó ti yàkàyàkà ọba, wo bó ṣe yàkàyàkà ṣe wù. Ìwọ òpònú ayérádà lọ́ọ̀yà yìí, òpònú àpọ̀dà tí ẹ mórí ṣe láàárọ̀ yìí. Ah! Ọmọ tó yìí ò gbọ́n, 60 as a fool.